Association ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o.
Fúnma Ilé aláyọ̀.
Unity. Ayọ̀ ni.
Ah, èrò pọ̀.
Alájí, ẹ jókòó sí.
Èrò pọ̀. Èrò pọ̀. Àwọn alákan méjì pọ̀ o. Ah, torí méjì ló pọ̀ tó yìí.
Àwa tán rárá sà.
Ah, ẹ̀ wá tán.
Ẹ akọ̀ṣe
Àwọn àtún pọ̀ báyìí.
Ah, tó mílíọ̀nù.
Ẹ jókòó, ẹ jókòó.
Àtó mílíọ̀nù.
Ẹ jókòó. Mr. Davendra.
Tuale.
Amtabu ami o.
Amta.
Wá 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 ṣe àlẹ́ wa fi manage o. Ọní.
No, à ń sọ̀rọ̀.
Salamu alaikum. Ọ̀gá ńlá.
Ah, díẹ̀.
Ọlọ́jọ́.
Ọ̀gbẹ́ni tẹ́lẹ̀ rojọ́. Olúwa tẹ́lẹ̀.
Ọ̀gá ńlá.
Tí wàá tà ní.
Awárí wáyà lọ sí ju ti ẹnu géètì náà yẹn.
Wá ṣe adìẹ. Èèyàn. Bàbá.
Mo jẹ́ ti.
Bàbá.
Ìjọ mẹ́ta.
Ah. Àwọn alágbára ẹ lọ kó wáyé o. Àtúwájú wọn fẹ́ wúrọ̀ ilé wa mi ní wà. Àwọn alágbára ẹ lọ mú wá gbé máa gbé iṣẹ́ wa nílé. Máa gbé iṣẹ́ wa síbi fún Kàmọ́lì.
Ṣéwù.
Gbé iṣẹ́ wa fún Kàmọ́lì. Gbé iṣẹ́ wa. Ṣé ẹ̀gbọ́n méjì wá méjì ló máa gbé wa nǹkan fún ṣáàmà.
Gọ́vnà.
Pé kọ́ gọ́vnà jàre ẹ̀. Dàmẹ́dà yẹn wà bọ̀ ní.
Amtab.
Dàmẹ́ndra ló ká
Bàjẹ́ sáwọ̀.
Ó dà pé Dàmẹ́ndra wá ká tábù.
Àmì ò ṣàwọn pé adájọ́ wà náà. Kọ̀rẹ́tì ni wọ́n. Àlàyé ìgbọ́dọ̀ máa wáyé báyìí ni o. Ebi tí mo wà wọ́n ṣe rìhásà ni pẹ̀lú àwọn ilé-egun. Wọ́n sọ fún wọn ní sìn pé mo sọ fún wọn bí tán wà ní pé ẹ jẹ́ kí sáré yọjú àwọn ọ̀gá mi. Ẹ̀mí ti àwọn àti pàṣẹ yóò ń dára kìíní kan dára tó pọ̀ sí ọmọ náà yòó.
Ẹ ó nọ́mà.
Àwọn èèyàn kan wò pé ẹlòmíràn máa sọ bẹ́ẹ̀ pé àlè ìtorí ẹ̀ jókòó bí látẹ̀kọ̀ rẹ̀ wá bẹ̀rẹ̀ wọlé.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Ìgbà ọdún ọdún kan, Alhaji Alabi Pasuma. Ìgbà ọdún ọdún kan, ọ̀gá ńlá agbónífújì.
Bẹ́ẹ̀ ni bí máa jẹ́
Ìgbà ọdún ọdún kan.
Ẹ̀dùn.
Happy birthday to Ọ̀gá ńlá. Happy birthday to Ọ̀gá wa. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan.
Àwọn kan wà ní ilé ayé ìyá kan sí. Ẹni tó ṣe àti ìbàjẹ́ ní ìta yẹn. Ẹni tí ó wà lọ́dọ̀ mi sọ́lọ́ dúró. Àwọn tó ṣe tó bá wa organize party island ìjẹta yẹn. Ó wà lọ́dọ̀ mi tó dúró sí because wọ́n láti wá ṣe káàntì kan ní kébù nǹkan kan tó tà fún mi. Àwọn ọgbẹ́ni wọn ní láti dọ́fíìsì náà, wọ́n á kó bá mi. Wọ́n á kọ́ lọ yọ mí lẹ́gbẹ̀ẹ́.
Ṣéwù. Ṣéwù.
Mo wà ń bí mo á dá wọn ìwọ máa wọ̀ rí ọjọ́ à ń ṣó fine boy. Ìwọ yìí kan fújì ṣá.
Alhaji end of talk.
Fúnma.
Unity. Ayọ̀ ni o.
Mo ń kọ́ sà, mo ń kọ́ sà.
Wọ́n fàlàjì láṣọ tí wọ́n.
Mi ò rò pọ̀ kan fújì.
Aṣọ tí
Aṣọ
ti Paso lélẹ̀.
Ṣéwù.
Amtab.
Ní aláyọ̀. Àwọ̀ sórí ẹni. Àwọ̀ sórí ẹni. Ẹgbẹ́ lára ni.
Thank you. God bless you.
Wálé tíṣà kí ló dé? Ó tún wò ní.
Mi mo lẹ́ni tó fẹ́ wò.
Kò dá aṣọ mẹ́jọ. Àwọn ará kéwù ọmọ kéwù ló jẹ. Ẹ kéwù connection.
Tiwa tiwa.
Mo ń jẹun ẹgbẹ́.
Ní ọ̀dọ̀. Níbàjẹ́.
Fúnma. Ilé aláyọ̀. Gbogbo wa la mọ̀ nǹkan táwa ṣe ń báyìí. Àwa celebrate an icon. Èèyàn tó jẹ́ pé lẹ́ni tí wọ́n bá sọ̀rọ̀ Fuji music industry throughout the world, tí ẹ bá ti dárúkọ wọn sí, incomplete.
Àmì o.
Fúnma.
Gbogbo wa la mọ̀ pé wọ́n ti pé 55. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò yẹ kí a tó ṣe anything at all because a fẹ́ waste time wọn. Wọ́n ọ̀nà wa, wọ́n wà ní ríàzà, wọ́n ọ̀nà wa náà ṣe wá síbí. Alhaji Àyìnlá Kamali, ẹ kàn fún wa ní àdúrà ṣókí.
Sọlá lánàá bí nìkan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí irú ọjọ́ ìní kó wá sí ayé. Ọlọ́run ṣeun. So ìdí kan sí ìdí méjì ta dẹ̀ fi gbéra ta fi wá síbí náà lórí pé olólùfẹ́ wa, mẹ́tọ̀ wa, èèyàn wa, ọ̀gá wa, ọ̀rẹ́ wa tó ń ṣe ọjọ́ bí ọlẹ́ni tó bá bóníre yọ̀, èrè tí ẹ̀ náà wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ olórin pé irú ìní yìí ó wá sáyé. Ọdún ayọ̀ ni a máa máa bára wa ṣe. Àní ṣàṣetì, gbogbo nǹkan tó ní kálukú bá ti ń dáwọ́lé, ó máa máa yọrí sí rere. Àní wàrà wa tí o. Ayọ̀ pẹ̀lú ìdùnnú gbogbo ìgbà tá a bá ti ń pàdé láti máa máa pàdé ara wa. Ọlọ́run ọba túbọ̀ tún ṣàgbéga fún gbogbo wa lọ́la láúlá wà láwùlá lọ́la fatia.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta
عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Woman ilé aláyọ̀ Ọlọ́run àjẹ́ ayé pẹ́ ọ̀gá ńlá.
Fúnma ilé aláyọ̀, orí wọn pé ẹ̀mí ṣàdúrà lè ní bẹ́ẹ̀ ṣe máa ṣe níbẹ̀. Ògo yìí kó má wọ omi. Ògo yìí kó má wọ omi.
Àmín. Àmín.
Bí Ọlọ́run ṣe fi ìfẹ́ Pasuma sí gbogbo aráyé lọ́rùn ní lọ́kàn tẹ́kọ̀ Pasuma náà ó wá rí àwa kò downgrade wa rí, Ọlọ́run ní bá downgrade wa. Mo wá fi sínú àdúrà pé alájà wa, alájà ìyàwó ànábì, wọn ní fojú sunkún yín o.
Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ̀yin lè máa sin wọ́n.
Àmín.
Láwùlà wàlá kò wá ta. Àfikún yẹn dá àdúgbò dá.
Ó dà bẹ́ẹ̀.
Ó dá, ó dá, ó dá. Ewé ní sòbí.
Now, àwa tí a wà ní báyìí, a jẹ́ ọmọ ẹgbẹ́ onífújì ní Lagos State. Àwa celebrate ọ̀gá wa. Gbàgbé ọ̀gá wa ni wọ́n máa sọ pé ọ̀gá wa.
Àwa
Àwa celebrate ọ̀gá ńlá gbogbo onífújì.
Bí wọ́n sì rí Ọ̀yọ́ wọn sọ̀rọ̀ lókè mi ń dá lóhùn. Táàrí kẹ́ni máa sọ̀rọ̀ ní àwọn mi ń dá lóhùn.
Ọ̀rẹ́ mi, àbí bá tiẹ̀ ní ọ̀rẹ́ mi olówó, mi fọ́ ọ̀rẹ́ mi sí ọ̀rẹ́ mi olówó.
So, ẹgbẹ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ àti ihun àti inú ẹ̀ ọ̀gá wa ṣá.
Ẹyin mo ti gbọ́.
Làwa celebrate wọ́n ṣe 55 years. A ní nǹkan bí ìdá wá sí ju pé àwa celebrate náà lọ, kò sọ̀rọ̀, inú wa dùn láti wá. So let máa try láti ṣe introduction àwọn SK wa.
Mo ti rántí yẹn torí àwọn very important.
Now,
Láti ọjọ́.
Èmi, orúkọ mi ni Mayor Túndé Dàmídì Awo Amtan, tí mo jẹ́ gómìnà onífújì ní gbogbo Lagos State. Fúnma ilé aláyọ̀.
Orúkọ mi ni Sodiq Akànbí Sọdí Kókó Askari tó ń kọ fújì, èmi ni first vice governor.
Ọmọ sáà.
Fúnma ilé aláyọ̀. Orúkọ mi ni Bọ́lájí Àkànní Ọmọjọ Ibo, second deputy governor, Lagos State.
Fúnma ilé aláyọ̀. Orúkọ tèmi ni Ambassador Yinka Ìdòwú Lateef Alágbádá, the Lagos State Secretary.
Fúnma ilé aláyọ̀. Orúkọ tèmi ni Prince Isiaka Ayanda Atakoro, Lagos State Treasurer.
Small body.
Big engine.
Fúnma ilé aláyọ̀. Orúkọ tèmi ni Mufta Akànnì ẹni Sàmúfù, Financial Secretary, Lagos State.
Woman, orúkọ tèmi Adékúnlé Yàndá Làbáìkà, welfare mi fún Lagos State.
Fullman. Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Tósìn Ẹnìwà, female welfare fún Lagos State.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Wàsíù Àkàndé Fàdákà, organizing secretary, Lagos State.
Fúnma. Orúkọ tèmi ni Fernanda láti àwọn oníwàkà. Ẹ ṣé.
Ẹ bá yẹ Ẹ sọ yẹ ẹ sọ yẹ ẹ wá wà ní o.
Sá.
Ẹ bá ti fún wọn náà ni.
Fúnma. Ilé Aláyọ̀.
Ayọ̀ ni.
Orúkọ ti tèmi ní Alájà Musili àti Àríkẹ́ tí gbogbo yín mọ̀ sí Alájà Àgbà láti Mushin Zone.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Akeem Adisa Adéṣọpẹ́, Machinery One, Fúnma Chairman, Mushin Zone.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Adéníyì Òkìkí, Chairman, Àlímọ̀ṣọ́.
Àlímọ̀ṣọ́ chairman.
Orúkọ tèmi ni Muritàlá Olúgbòde, Vice Chairman, Ajégúnlẹ̀.
AJCT.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Aliu Dábọ̀, ọmọ Ìgbò tó ń kọ fújì, chairman, Kòsọ̀fẹ́ Zone.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni President Tajudeen Abẹ́fẹ́, Fúnma Chairman, Jẹ́rọ̀mí Ìfẹ́lódùn.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Làrẹ́dò Dúdú Ẹbónì, Chairman, Ìkòròdú West Local Government.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ mi ni Òsèǹ Àlàmú, Fúnma Chairman, Ìkòròdú. Chairman fún gbogbo.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Waheed Ayinde, ọkọ wọn, secretary. Ọkọ gbogbo wọn.
Àbálọ́kọ̀ wọn wo ni ìwà nìyẹn.
General Secretary, Chairman Forum.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Àlàó Tùndúmà, Fúnma Chairman, Badagry.
Ẹlẹ́ta ẹ̀yọ́ olókun àkó Ìbàdàgì àkó Ìgbìrì.
Orúkọ tèmi ni Síkírù Lẹ́mú ọmọ Ìgbẹ́sẹ̀ ọmọ Ojúṣàgbọ́lá, Lagos Island.
Àkókò máa kí délé, àkókò máa kí délé.
Ojúṣàgbọ́lá.
Ó máa kí délé, bóyá kí délé ní gọ́ọ̀mù níbi kiri kàpéta lọ.
Ó tọ́
ni. Ẹ máa kí ní ẹ jíta
Ẹgbẹ́ bá fún lóye
Task force.
Task force wádà.
Fúnma Task force.
Task force sọ̀rọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.